A dúpẹ́, a kú oríire o. Ìkọ́nú àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti gbọ́ ẹkún wa, wọ́n ti lọ bá bàbá Tinubu lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, kí ni mo sọ fún yín? Mo ní tá a bá ṣiṣẹ́ as a team work, mo ní wọ́n máa fọlóyè Sunday Ìgbòho sílẹ̀. Kódà kó jọ̀dọ̀ gangan Ṣèyí Mákindé ló kù sí, he will be forced to do it, torí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n máa pè wọ́n, wọ́n á bá wọn sọ èyí tó ń jò tọ́ ọ̀rọ̀. Wọ́n máa jẹ́ kó mọ̀ wípé ẹ Ṣèyí, fi ọ̀rọ̀ òṣèlú sẹ́gbẹ́ kan for now. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń sọ̀rọ̀ òṣèlú o, ọ̀rọ̀ Sunday ọmọ wa là ń sọ yìí o. Gbàgbé pé bóyá a ò kì í ṣe party kan náà. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò sọ̀rọ̀ party o, ọ̀rọ̀ bí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, aláàánú ilẹ̀ Yorùbá, ẹni táwọn alálẹ̀ gbé dìde láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ lásìkò tá a wà yìí, kò pààyàn, kò jalè, kò fàdíyà, kò fi tipátipá báyàn lò, bá wa tú olóyè Sunday Ìgbòho sílẹ̀. Ọmọ Yorùbá, a kú oríire, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ṣe rí àkàbíyèsí Elédùmarè, kò sí nǹkan tó dàbí téèyàn ní àgbà tó da nílùú. Kábíyèsí ọba Olúbàdàn, ọba wa, Ọba Rashidi Ládọjà Gbadéwọ̀lú. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Bàbá wa Ládọjà, wọ́n ti yarí tán fún bàbá Tinubu pátápátá wípé ó dáa, tó bá náà ní fi Sunday lẹ̀, tí èmi náà mọ́lé, má kàn máa respect mi, má kàn máa pọ́n mi lé. Tó bá pọ́n mi lé, o ní láti fi ọmọ mi sílẹ̀. Ó mọ̀ pé bí Sunday ṣe ń ṣe yẹn, inú àwọn ò dùn, ó jẹ́ kí Sunday wà pẹ̀lú àwọn ni, and that's true. Bàbá olóyè Ìgbòho nìyẹn, bàbá wa Ọba Rasheed Ládọjà. Bàbá ti dá sí tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa ní kọ́lọ́fín àti bí á bí ìjẹrin. Ẹ mọ̀ pé ìjà ahun ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Mo sọ ọ́ fún yín, mo ní bí mo ṣe bẹ̀rẹ̀ fídíò yẹn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí láti ilẹ̀ Yorùbá, wọ́n pè mí láti governor's office, wọ́n pè mí láti palace bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, palace bàbá wa Ọ̀wọ́adé Aláàfin, ikú bàbá yèyé. Wọ́n pè mí láti bẹ̀. Ọ̀dọ̀ bàbá wa Rashidi Ládọjà, wọ́n pè mí láti bẹ̀ náà. Bàbá dẹ̀ sọ, bàbá jọ máa yé mi pé ọmọ mi, ó mọ̀ pé mi ní jẹ́ kíyà jẹ Sunday. Oore ló ṣe fáwa Yorùbá, kọ́lọ́ máa sọ dìbì fún nígbà àìmọye àwọn ọ̀rọ̀ tí bàbá bá wa sọ, a gbọ́dọ̀ máa sọ lórí afẹ́fẹ́. Mo sọ ọkọ fún yín, mo ní àwa ọmọ Yorùbá la lè tú olóyè Sunday Igboho sílẹ̀. Inú wa dẹ̀ dùn pé Ọlọ́run ti ṣe àmì sí nísìn, torí pé threat tó ń wá láti Sokoto, tó ń wá láti Kebbi, tó ń wá láti Nasarawa, Borno, Maiduguri, Kano, àwọn threat tó ń wá láti gbogbo ilẹ̀ Haúsá ó lágbára gan. Wọ́n ní ó pé àwọn kí bàbá Tinubu ṣe ẹ̀ márùn-ún ju kó fi Ìgbòho lẹ̀ lọ. Ẹ wá, a máa fi Ìgbòho lẹ̀ o, Ìgbòho ò ṣe o. Àwọn ọmọ tí wọ́n ń pààyàn, kò sí act of criminality táwọn ọmọ yóò ti commit. Wọ́n ti pa àwọn èèyàn, wọ́n fi àdó olóró pààyàn, wọ́n fi ìbọn pààyàn, wọ́n fi ọ̀bẹ pààyàn, wọ́n fi àdá pààyàn, kódà wọ́n tún fi ẹranko wọn, wọ́n tún fi pààyàn, kódà wọ́n tún pààyàn sáyé. Àwọn ọmọ yẹn á jíyàn gbé, and they are all, almost all of them are fully involved in terrorism and kidnapping, which we say no to. Ẹ̀yin èèyàn wa, bàbá wa Rashidi Ládọjà, wọ́n tutọ́ sókè, wọ́n fojú bà á. Èmi tiẹ̀ wò pé bí bàbá wa Rashidi Ládọjà ṣe dé Aso Rock, èmi tiẹ̀ wò pé wọ́n fẹ́ máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́.
Ṣe mọ̀ pé meanwhile, bàbá wa Rashidi Ládọjà, wọ́n ti para fáwọn Fúlàní yẹn lábẹ́lẹ̀, àwọn tó ní kó má folóyè Sunday Igboho sílẹ̀. Bàbá wa Rashidi Ládọjà àti bàbá wa Ọba Olúgbọ́n Ọ̀nìrìṣà, Ọba Ewì Adó, Ọba Bàrígà, Ọba Orílẹ̀ Kẹ́mta Ògùn Ẹ̀gbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ọba Timson níjẹ̀ṣà, gbogbo almost 95% gbogbo ọba ilẹ̀ Yorùbá ló ti tutọ́ sókè tí wọ́n ti yarí. But nígbà tó rí pé àwọn Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí ní raise heavy threat lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, most of them wọ́n withdraw, wọ́n ìyàn wọ́n fà sẹ́yìn. Bàbá ọba Olúgbọ́n yarí pé ẹ́ bẹ́ẹ̀ bá wá, bẹ́ẹ̀ bá pa mí lẹ́ pa mí. Mo ní Sunday Igboho máa wọlé, ó ti wọlé, gbogbo nǹkan yòókù Ọlọ́run máa sọ di pẹ̀tẹ́lẹ̀ fún láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ Haúsá yẹn para. Bàbá wa Ọba Ládọjà, wọ́n wá make a move tó ya gbogbo ayé lẹ́nu, láì gba appointment, láì ṣe anything. Bàbá dẹ̀ gbéra, ó di Aso Rock. No invitation, no appointment, no pass card, no passcode, no fixed time, nothing, nothing. Bàbá dẹ̀ wọ́n board flight, wọ́n wá, àwọn èèyàn wá pàdé wọn ní airport, ó di Aso Villa. Àwọn Haúsá tó ń para yẹn, bàbá Ládọjà sọ fún wọn pé ókèé, fóun tẹ́ wá ṣe yìí, àwọn ń bọ̀ l'Àbújá, north l'Àbújá, ń tẹ́ bá fẹ́ wá ṣe, ń tẹ́ bá fẹ́ ṣe, ẹ wá ṣe fáwọn fún nǹkan tẹ́ wá sọ yìí, mò ń bọ̀ ní presidency. Bàbá ṣe o, mo fẹ́ lè sọ pé kò fẹ́ẹ̀ sí yàtọ̀ púpọ̀ láàrin bàbá Ládọjà àtòlóyè Sunday Igboho. Wọ́n láyà bíi kìnìún, wọn dẹ̀ ń fẹ́ kí àjọ ọmọ Yorùbá. They have a lot of things in common. Ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládọjà. Ẹ bá wa bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa ṣẹ̀ máa kúrò ní Aso Rock nílé mi yìí. Mo dẹ̀ fi ń da yín lójú pé positive response ó ti wà, but ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Egbò mi kọ́ ló yẹ kí n sọ, bàbá wa Ọláyọmí Kóìkì ló yẹ kó sọ, bọ̀ wọ́n send ẹ̀ sí mi, wọ́n ní máa gbé ọmọ mi, ó yá, jáde lọ sí. Ó mọ̀ pé lásìkò táwa tí mo wà ní busy, wọ́n dẹ̀ ló yá, go and say it out. Wọ́n fún mi ní authorize, Ọláyọmí Kóìkì, wọ́n fún mi ní authorization láti wá sọ ọ̀rọ̀ síta lórí àwọn ní spokesperson ló yẹ kó sọ, bọ̀ wọ́n ní máa gbé àwọn náà kọ́mọ dáadáa ní ẹ̀, kọ́mọ olóyè ní ẹ̀. Èyí ò lè tí ọmọ arólóyè àfi kó rí ẹ̀, o ò lè kéèyàn lè rólóyè kó má rí ẹ̀. Ọmọ ìwọ náà, ó yá, jáde báyìí báyìí, wá fún yàwó commission. Bó tẹ̀ jẹ́ pé mo ti gbọ́ tẹ́lẹ̀, bọ̀ mi ìsọ̀rọ̀ kan lórí ẹ̀, torí mo ti ń wò pé bóyá ó lè fẹ́ jẹ́ intelligent report, kéèyàn sì calm down ní Buhari white line pé bóyá máa gbé báyìí báyìí, bóyá jáde lọ sí kọ́ báyìí. Mo ní ọmọ Yorùbá, ẹja bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà. Mi ì mọ̀ ta fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ wọn o, mi ò mọ̀ o. Bóyá àdúrà dẹ̀ la fi máa dúpẹ́ lọ́wọ́ wọn, ká máa ṣàdúrà fún wọn wípé lágbára Ọlọ́run, bí gbogbo àwọn Olúbàdàn ṣe máa ń kú pípípí tí wọn ò ní rí bẹ́ẹ̀. Mi ò fi yọ àwọn tó tí wọ́n ti tètè kú síwájú o, but àdúrà mi ni pé bàbá wa Ládọjà ò tiẹ̀ wá ló láyé kẹtẹ́ tí wọ́n bá ti di 150, tó bá fi 150, àwa bí bàbá ọ̀dọ̀ bàbá ṣẹ́ṣì nígbà nígbà wo gbogbo ti jẹ tọ́lọ́run. Àwọn ọba nìyẹn, wọ́n tó ń pè ní ọba òun ni bàbá wa Ládọjà pé wọn gbogbo ayé yẹn. Wọ́n ní Bọ́lá, President Bọ́lá Ahmed Tinubu, bọ́sẹ̀ ààrẹ, bọ́sẹ̀ àdíẹ̀sì wọn nìyẹn. Nígbà tí bàbá Tinubu máa sọ̀rọ̀, wọ́n kọ́kọ́ bù sí ẹ̀rìn, my leader, èyí orúkọ tí bàbá Tinubu máa ń pè bàbá wa Ládọjà nìyẹn, because bàbá Tinubu, wọn lè fi Ládọjà ṣe rí. Bí Ládọjà ò ṣe lè fọlọ́yè Sunday Igboho ṣe rí, bẹ́ẹ̀ náà ni Tinubu ò ṣe lè wá Ládọjà ṣe rí. Bàbá wa ní kọ́ wò ó, ìyà tó ń jẹ ọmọ Adéyẹmọ yìí kò sí, kò jẹ́ kí ìyà máa jẹ Ìgbòho. Oore ló ṣe, ẹkún ọmọ Yorùbá ló gbọ́. Kódà ìjà yín wà ní ìjà tí Sunday ń jà pé wọn jẹ́ kí Yorùbá ṣe president.
Kàn jẹ́ kí Yorùbá di chief of army staff, wọn jẹ́ kí Yorùbá di chief of defence staff, wọn jẹ́ kí Yorùbá di director of DSS, wọn jẹ́ kí Yorùbá head Central Bank, pé wọn ò jẹ́ kí Yorùbá ṣe nǹkan kan rí. Lára kan tó ń dun Sunday nìyẹn, pé torí ìdí yìí ní security ṣe increase nílẹ̀ Yorùbá, because gbogbo àwọn tó fi ń di head of department, Fúlàní ni gbogbo wọn. Wọn tiẹ̀ ń ṣe Haúsá. Tó bá jẹ́ Haúsá ni wọ́n, àá sì sọ pé ìkan náà ọmọ Nàìjíríà ló wà ńbẹ̀. Fúlàní tí ò tọ́ mọ́ wa, wọ́n tún wá lo agbára yìí débi wípé wọ́n tún pa wá, wọ́n á jí wa gbé, wọ́n á gba ransom, wọ́n á tún pa àwọn ènìyàn. Ìgbà míì wà, tẹ́lẹ̀ bá wà lókè, wọ́n á fi wọ́n á filẹ̀, ṣùgbọ́n wọ́n á ti fi okó fi ba gbogbo ìdí ẹ̀ jẹ́. Tó bá jóbìnrin ni, tó bá dédé nínú kó lọ kú tàbí kó lọ wọnú àìsàn ńlá, torí gbogbo àwọn ìjẹkújẹ, a lot of àwọn olórí burúkú ló wà contaminated. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń jẹun èèyàn. Tó bá ti pa àwọn èèyàn báyìí, tí ó bá ti sóúnjẹ ńlẹ̀, wọ́n á gbé òkú lára òkú tó pa, wọ́n á yan, á gbẹ, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ. That's cannibalism. That's too bad. We don't do that here. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ. Bàbá Tinubu wá sọ fún lára, mo máa sọ lára ọ̀rọ̀ bíi márùn-ún tí bàbá Ládọjà tó sọ fún bàbá Tinubu. Wọ́n ní bàbá Tinubu rántí wípé ní 2021 tí Buhari wà ńbẹ̀, wọ́n ní bàbá Tinubu rántí pé dídìde táwọn Fúlàní dìde ńgbà yẹn, wọ́n fẹ́ pa gbogbo wọ́n fẹ́ jẹ gbogbo ilẹ̀ Yorùbá run. Bàbá Tinubu ní bẹ́ẹ̀ làwọn mọ̀. Wọ́n ní ṣó mọ̀ pé Ìgbòho kan náà yìí ni ò jẹ́ kí plan yẹn wá sí ìmúṣẹ o. So kí ló wá ṣẹlẹ̀? Torí ọ̀rọ̀ Yorùbá ni ìyá olóyè Sunday Igboho ṣe kú o, lẹ̀gbọ́n ẹ̀ ṣe kú, business partner wọn kú, gbogbo business tí wọ́n ń ṣe, wọ́n freeze gbogbo ẹ̀, wọn ò rówó ná. Ẹni tó yẹ pé multi-millionaire, multi-millionaire in dollars, he is a billionaire, billionaire ní Sunday Igboho, náírà, not dollars, náírà. Ó wá di ẹni tó yẹ pé ó wá ń sọ fún ìlú ẹ̀ ibi tó wà like refugee. Kò dáa. Bọ́lá eléyìí ò dáa tó. Ọmọ Yorùbá ní ẹ̀, ìtàn ò ní gbàgbé ẹ̀. Jẹ́ kí tọ̀ sọ̀kan tó dáa nípa ẹ̀. Jẹ́ kí tọ̀ sọ pé ńgbà tí Tinubu débẹ̀ ni wọ́n fi Sunday Igboho sílẹ̀. Bàbá nínú àwọn dẹ̀ dùn pé Tinubu náà jẹ́ nìkan tó yẹ pé wọ́n cherish history, because activist ni bàbá Tinubu. Fẹ́yìí tẹ́ bá mọ̀ fẹ́ mọ̀ lè ní bàbá Tinubu is a chronic street activist. He is into activism 100 fully. Mi wá lè sọ ìsìn tí wọ́n ti di president sẹ́wọ̀n gẹ́gẹ́ as the president of the country, you have to carry everybody along. Cause tó lè Sunday Igboho dẹ̀ ń já fún kò carry everybody along. Kódà gan, àwọn míì sọ pé nǹkan tó ń ṣe wà tribalistic làwọn ò ṣe dá sí. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Oníkálukú máa mójútó agbègbè ẹ̀ ni. Ṣó lè Sunday Igboho máa fi territory wọn lẹ̀ sí, wọ́n máa lọ sí ilẹ̀ Haúsá kọ́kọ́ lọ gbèjà wọn lẹ̀. Àwọn Haúsá náà léèyàn. Ọmọ Yorùbá, ohun tí bàbá wa Ládọjà ṣe yìí, ah, mi mọ tí mo fẹ́, mi mọ bí mo fẹ́ dúpẹ́ o. Ọmọ Yorùbá, ẹ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ àṣẹ gbòòsà mẹ́sàn-án fún bàbá wa Ládọjà. Gbòòsà, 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 gbòòsà fún bàbá wa Ládọjà. Ah no, you are a father.
A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Ládọjà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Àná ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Olúbàdàn bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ràṣídì bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ládọjà bàbá wa, bàbá tó mọyì ọmọ. Gbádéwọ̀lú bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Olúbàdàn, ẹ ṣeun o Ládọjà, ẹ ṣeun o Olúbàdàn. Kí la ó fi san oore tẹ́ ṣe bí ó ti pọ̀ tó lọ́kàn wa? Ẹgbẹ̀rún owó, ẹgbẹ̀rún ilé kò tó fún oore tẹ́ ṣe. Ẹ ṣé o Ládọjà. Orúkọ là ń pọba aládé. Tó mọ̀ pé àwọn haters, àwọn òpònú kan á ti máa wò pé ẹ wo bọ́mọ ṣe ń larúkọ mọ́ bàbá wa Ládọjà lórí. Ẹ̀ kí n ṣọmọ Yorùbá ló fà á. Yorùbá ló sọ pé adé gún, Yorùbá ló sọ pé adé òtún gún mọ́. Yes, ó dífá fún pé orúkọ là ń pọba aládé. Tí mi bá kọ́ yẹn pé kọ́ yẹn tí mo lọ sọ pé ẹ ṣé o Ládọjà eye service ni, gbogbo ayé ló mọ̀ ẹ́ pé eye service ni orúkọ à ń pọba aládé Yorùbá. Ọmọ Yorùbá, ká tiẹ̀ fi ogun yẹn lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, America Anti-Terror Special Squad cargo plane wọ́n ti land báyìí báyìí. They are more than, bí mo ṣe gbọ́ o, they are more than 2,000. Wọ́n ti kó àwọn army America wọlé yàpá bí omi. Ọ̀rọ̀ Ọlọ́run ìbílẹ̀ ni ẹ jẹ́ kí sáré gbé wa dé gbogbo àti tí a wà.
It is a new dawn for Nigeria's security architecture, but one that comes with heavy questions and even heavier boots on the ground. If you have been following the news lately, you might have felt the shift in the air. The headlines are screaming, and the reality on the ground is changing faster than many of us can keep up with. We are talking about the arrival of specialized United States military personnel right here on Nigerian soil.
Ẹ gbọ́.
Yes, you heard that right. A U.S. military anti-terrorism squad has touched down, and the whispers about a possible military base are getting louder by the day.
Ẹyọ kọ̀ọ̀kan dẹ̀ sì máa gbà close to 700 by gbọ́. So ṣẹ́ náà ti rí bẹ́ẹ̀, ọmọ Yorùbá, ẹ lọ dira. Amẹ́ríkà àtàwọn EU gbọ́.
This is not just a rumor. This is a significant geopolitical move happening in January 2026 that could redefine our national sovereignty and our fight against insurgency. Let's get
Network yẹn ga ní gbogbo nǹkan tí Nàìjíríà ló máa ń wọ̀ sí.
Straight to the gist of what is happening. Just days ago, specifically around mid-January 20
Ó lágbára. Wọ́n flag page yìí. Network yẹn tí wọ́n gbádùn rárá. Ẹ́.
The United States Africa Command, known as AFRICOM, confirmed the delivery of critical military supplies to Abuja. But it is not just about crates of ammunition or new rifles. We are seeing the deployment of U.S. Army Security Assistance Command troops. These are not your average soldiers. These are specialized trainers and advisors from the Security Assistance Training Management Organization, or SATMO. They have arrived to conduct intensive platoon and company level training with Nigerian infantry battalions.
Really?
They call it partnership. But when you have foreign boots on the ground conducting operations and training in a sovereign nation, it signals a massive shift in defense policy. Now, before we dive deeper into the implications of a potential US military base, I need you to understand the timeline that led us here. This didn't just happen overnight. Remember Christmas Day, December 25th, 2025. While many of us were celebrating with our families, the skies over Sokoto State were lighting up. The US military, in coordination with the Nigerian government, conducted airstrikes targeting ISIS-linked militants in the northwest. That operation was a game changer. It was the first time in a long time we saw such direct US involvement in kinetic operations on our soil.
It was a clear signal that Washington is no longer watching from the sidelines. They are in the game. This brings us to the money. You see, nothing moves in international relations without a budget. And the figures we are seeing for 2026 are staggering. The United States has authorized a whopping $413 million for counterinsurgency and security operations in Nigeria and West Africa for the 2026 fiscal year.
Ṣé ń gbọ́?
This funding is part of the National Defense Authorization Act, signed just last month. When a foreign power allocates nearly half a billion dollars for security operations in your region, they are not just sending aid, they are buying influence and they are establishing a foothold. This is where the talk of the military base begins to make sense. You don't spend that kind of money without needing a command center, a logistics hub, a place to pack your I know many of you are wondering, is this good for us?
Ó yàtọ̀ sára àkọ́kọ́ ìmí eléyìí o.
On one hand, we have been battling Boko Haram, ISWAP, and bandits for over a decade. Our troops are stretched thin and our resources are limited. The arrival of American technology, intelligence, and firepower could be the hammer we need to finally crush these insurgents. We have seen the delivery of A-29 Super Tucano aircraft, and now we are seeing the personnel to back it up. The Chief of Army Staff, Lieutenant General Waidi Shaibu, has openly called for this deeper strategic cooperation. He knows the challenges on the ground and he welcomes
Ẹ wò ó, torí kó má bàa gùn jù, ìgbà náà ti di tiwa gbọ́ báyìí. Àwọn America Anti-Terrorism Special Force Squad, wọ́n ti dé. Ó dàbí àwọn Delta yẹn. Ah! Tẹ bá ń gbọ́, these people they are too much. Wọ́n gbóná débi pé láàrin 10 seconds, 0.10, 10 seconds, they can bring 50 people down. That's why they are called Anti-Terrorism Special Squad. They are too much. Ọmọ Yorùbá, ẹ má yẹ kó tàn wá o, ẹ má jẹ́ ó tàn wá, má yẹ kó fẹ̀sìn tàn ẹ́, kó má lọ pa ẹ́ dànù nífọ̀ọ́ náà ìfọ̀kúfọ̀kú, ó kú dànù nìyẹn. Lóòótọ́ ewé máa ń sunkún o, ṣùgbọ́n gbìyànjú, ìyàtọ̀ máa wà.